Èmi ti mọ̀nà iye yìí náà, rárá kò yí padà. Ifá lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Èmi ti mọ̀nà iye yìí náà, rárá kò má yí padà o. Èṣù lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Èmi ti mọ̀nà iye yìí náà, rárá kò má yí padà o. Ifá lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Ọbàtálá lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Ajé lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Ọ̀ṣun lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Ògún lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Ṣàngó lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Àwa ti mọ̀nà iye yìí náà, rárá kò má yí padà o. Ifá lọ́nà iye náà tó mi lọ sílé ògo. Àbọrú, àbọyè, àbọyè bọṣíṣẹ, ogbó atọ́, àsúre, ìwòrì wò fún. Ọ̀rúnmìlà yé so rọ̀gbàrọ̀gbà, Ifá mi so dírodíro bára mi Àgbọnnìrègún. Ó ní ire ajé tó ń so rọ̀gbàrọ̀gbà tó ń so dírodíro, ó ní gbogbo wa lájọ máa ní. Ọ̀rúnmìlà yé so rọ̀gbàrọ̀gbà, Ifá mi so dírodíro bára mi Àgbọnnìrègún. Ó ní ire aya rere tó ń so rọ̀gbàrọ̀gbà tó ń so dírodíro, ó ní gbogbo wa lájọ máa ní. Ọ̀rúnmìlà yé so rọ̀gbàrọ̀gbà, Ifá mi so dírodíro bára mi Àgbọnnìrègún. Ó ní ire ọmọ rere tó ń so rọ̀gbàrọ̀gbà tó ń so dírodíro, ó ní gbogbo wa lájọ máa ní. Ó ní ire gbogbo tó ń so rọ̀gbàrọ̀gbà tó ń so dírodíro, ó ní gbogbo wa lájọ máa ní. Mo ṣe ní ìwúre, I venerate wípé ire ajé, ire ọlá, ire ọlà, ire ọmọ, ire aya rere á fi lé wa ṣe ibùgbé by the power of Olódùmarè. Bí yóò dẹ̀ ṣe rí nìyẹn. Àbọrú, àbọyè, àbọyè bọṣíṣẹ. Once again, my name is Babalawo Olanrewaju Ifa Damilare. So today I am here to speak on who is Eshu Odara. This topic has been in circulation for a very long time now. Christians, Muslims are tagging Eshu Odara, the Yoruba deities, to their Satan and Ashetani. So today I am here to put more enlightenment, to put clarifications on the fallacious statements given by the foreign doctrine to our own Irúnmọlẹ̀. Who is Eshu Odara? Ta ni Eshu Odara? Ta ni Eshu Ọláìlú? We have 256 Odu Ifa, and all the 256 Odu Ifa spoke about Eshu. Any Ifa that speaks about Orunmila speaks about Eshu, because there is nothing Orunmila can do on his own without the assistance of Eshu. Eshu is not Satan. Eshu ò kí ń ṣe Sátánì. If you are a Christian and you have the opportunity to see this video, I am telling you that it is a fallacious statement. It is a derogatory statement to tag our own Eshu, the messenger of the Creator, the messenger of Olodumare, as Satan. If you are a Muslim and you are seeing this video, I am pleased to tell you that Eshu, it is not a Shetani. Eshu is Eshu. Eshu is Eshu. Eshu kò lórúkọ méjì. Eshu ni Eshu ń jẹ́. Eshu does not have two names. Eshu is Eshu. It doesn't have two names. Eshu is a messenger of the Creator. As you all know, we have different races as far as the universe is concerned.
And every race has their own messenger. Orunmila is the messenger of the Creator who brought wisdom to the planet Earth. All the assignment, all the work of Orunmila wouldn't have been completed if not for the assistance of Esu Odara. I come again. All the responsibility given to Orunmila by Olodumare, all the assignment given to Orunmila by Olodumare wouldn't have been successful, wouldn't have been completed if not for the assistance of Esu Odara. In other words, Esu is a kind-hearted energy. Esu doesn't betray. Esu ò kí ń dalẹ̀. Esu always supports. He will never let you down. Esu takes your venerations to the Creator. Without Esu, gbogbo àwọn ìwúre tá a ti ń ṣe, àwọn àdúrà tá a ń gbà lórí òkè, nínú igbó, ní church, ní gbogbo ẹ̀, Esu ló máa gbé gbogbo ìwúre yẹn lọ́dọ̀ Olódùmarè. Without his presence, the universe will not be complete. Esu Odara. Who is Esu Odara? Let's go to Odu Ifa, Osa in the right hand, Ogbe in the left hand, which is called Osagbe. Ọ̀rúnmìlà yóò dolúkoronjógbó. Ifá mo ló tó ká fi àkàrà èṣù féṣù. Ó ní tá a bá ti fàkàrà èṣù féṣù ní ire ajé á wọlé dé. Ọ̀rúnmìlà yóò dolúkoronjógbó. Ifá mo ló tó ká fi àkàrà èṣù féṣù. Ó ní tá a bá ti fi àkàrà èṣù féṣù ní ire aya rere á wọlé dé. Ọ̀rúnmìlà yóò dolúkoronjógbó. Ifá mo ló tó ká fi àkàrà èṣù féṣù. Ó ní tá a bá ti fi àkàrà èṣù féṣù ní ire ọmọ rere á wọlé dé. Ọ̀rúnmìlà ó dolúkoronjógbó. Ifá mo ló tó ká fi àkàrà èṣù féṣù. Ó ní tá a bá ti fi àkàrà èṣù féṣù ní ire gbogbo á wọlé dé. Mo ní Ọ̀rúnmìlà tó bá ṣe bí ìṣetọ́mọ ẹni, kí ni ká fi ṣe? Olódẹni tó ní àkàrà mẹ́fà tó wá fún èṣù ọ̀dàrà. Mo ní Ọ̀rúnmìlà, tá a bá ti wá rí àkàrà mẹ́fà tá a mú dé, ó ní àkàrà ó ló máa jẹ́ kí wọ́n ká tiwa mọ́re. Àkàrà á jẹ́ kí wọ́n ká tiwa mọ́ ajé. Àkàrà á jẹ́ kí wọ́n ká tiwa mọ́ ọmọ rere, kí wọ́n ká tiwa mọ́ aya rere, kí wọ́n ká tiwa mọ́ ire gbogbo. So in other words, in that Odu Ifa Osagbe, if it is cast for somebody, tó bá dá ifá yẹn fún ènìyàn, or somebody have it from Igbodu, it is important that moment tí wọ́n dá ifá yẹn, you have to go and present six akara beans cake to Esu Odara because of all the goodness of nature. Because at that moment, Olodumare had instructed him to solve that person's problem with that akara. Is this the person you are calling evil? Someone who can bring solution, someone who can bring enlightenment, someone who can bring freedom to you with just akara mẹ́fà. So Esu is not an evil energy. Esu is directly from the Creator. I know you've heard about so many messages online that the Bible translator, the man who translated Bible from English to Yoruba was responsible for changing, giving the bad image to Esu. Because if Peter is known as Peteru in the Bible, if John is known as Johannu, how come Satan is being referred to as Esu? It's a total misconception. It's a total hatred. You know, there are some people who doesn't know you. By hearing things about you, they just hate you. That is what that man did. It's a deliberate act trying to tarnish the image of Esu. But today, we are happy that people are beginning to come into their right senses. People are waking up into the reality of life. There is nothing anyone will do here on earth without The assistance of Esu Odara. He is our guidance. He is our protector. He is our benefactor. He is being sent to us to liberate us from darkness into light. Everything you are doing today, if Esu is not aware, you can't have success in that thing. So that is why it is important that you offer sacrifice. When you offer sacrifice, you are making way for yourself. When you offer sacrifice, you are making progress for yourself. Let's go to Odù Ifá Ọ̀wọ́nrín Ṣògbè. Ifá ní kúkùn kúkùn ní tòjò, ọ̀pá kẹrẹkẹ ń talágẹmọ, kò sẹ́ni tó mọ̀dí òjò bí ó ṣe Ṣàngó. Ǹjẹ́ ẹni tó bá mọ̀dí òjò, ẹ jẹ́ kó wá wí. Àní kọ́mọdé ó tọ́jú èṣù, ọmọ kékeré ń tọ́jú iṣẹ́. Iṣẹ́ tí ọmọdé bá falẹ́ ṣe fàárọ̀ ṣe, ìrọ̀lẹ́ ọjọ́ kan ṣoṣo lèṣù ọ̀dàrà ó gbà á dànù. Pàǹkẹ́rẹ́ jíwín ní awo inú igbó, agború kùlẹ̀kùlẹ̀ awo gìrìgìrì ján. Igun jẹbọ tán, igun wà láyà pínpín. Àwọn ló dífá fún àgbà abirùpọ̀ lọ tí ń lọ rèé wofá fún alákọ̀lé. Let's go back to the concept of the Ifá. Àní kọ́mọdé ó tọ́jú èṣù, ọmọ kékeré ń tọ́jú iṣẹ́. So if you want to be successful in life, you must learn to take care of the messenger of the Creator. And how can you take care of Esu Odara? Through offering sacrifice. So if you are living your life without having the energy, the habit of sacrifice, there is tendency for failure. You go to church, you go to mosque, you do everything you want to do, but yet there is no changes in your life. You've been praying 365 days a year, yet there is no positive impact of that prayer. Have you ever sit down to ask yourself, why is my prayer not being answered? You are praying for job, the job is not coming. You are praying for husband, husband is not forthcoming. You are praying for wife, wife is not forthcoming. You are praying to buy a car, car is not forthcoming. Have you ever sit down to question yourself? Life is not a film trick. Life is a process. Life is stages, and each stage serves a purpose in your life. So you must understand the concept of life. Before anything, you say, oh, kọ́lọ́un bẹ́ṣù wí, oh, èṣù ló ṣe é, oh, èṣù. No, it is not like that. Kò sọ́lọ́run tó fẹ́ bá èṣù wí. Because èṣù ọmọ Ọlọ́run ni. Ọmọ Ọlọ́run ni èṣù ń ṣe. It's a divine messenger from the Creator. So everything you are looking for here on earth is with Esu. Now, your slave masters as a foreign believer, your slave masters as a Christian, your slave masters as a Muslim told you that this same Esu is evil. You should not have anything to do with Esu. Meaning that they are actually depriving you from your Olori. They are depriving you from your benefactor. They are bringing a separation. They are separating you from the energy that is to be as benefactor to you. So that is why you go to church, all your attention is Esu. Agbára Èṣù kó gbiná, agbára Èṣù kó gbiná. It's a deceit, it's a fallacy. Ẹ̀tàn ni. Let's go to Odù Ifá Ògúndá Ìrẹtẹ̀, which is called Ògúndá Kẹtẹ̀. Ọ̀rúnmìlà yẹ ẹ̀tàn dẹ̀rẹ̀ nírè, Ifá mi ẹ̀bọ̀n. Ikàn wíṣẹ́ aláwòrò Ògún. Kí má tanra rẹ̀ nídìí Ògún kògùn rẹ̀ má bàa tán. Ọ̀rúnmìlà yẹ ẹ̀tàn dẹ̀rẹ̀ nírè mi ẹ̀bọ̀n. Ikàn wíṣẹ́ aláwòrò já kí má tanra rẹ̀ nídìí ọjà kí ọjà rẹ̀ má bàa tán. Ikàn wíṣẹ́ aláwòrò Ọ̀ṣun kí má tanra rẹ̀ nídìí Ọ̀ṣun kọ́ṣun má bàa tán. Ikàn wíṣẹ́ ọmọ akápò tòun náà kí má tanra rẹ̀ nídìí òun Ifá kó má bàa tán. In other words, a lot of you today are deceiving yourself. You go to church, your attention or your focus is Esu.
You go to church, your attention, all your focus is àwọn ìyá mi àjẹ́. You go to church, all your attention, all your focus is your enemy. You are seeing Esu as your enemy. So definitely, for you to have a progress, it will be difficult. Because all the goodness of nature you are looking for is with Esu, is with the Iyamis. So this message is to wake your spirit up, is to bring you back to the realities of life. You have to come back to the realities of life. How does the world operate? How does the life you are living operate? Esu doesn't involve himself in any evil activities. Esu is a spiritual policeman. He gives the right judgment to the people. Esu is not biased. Nothing good comes to you without the consent of Esu. If anything good is going to come to you today, Esu is already aware. So he will check his book. Esu will check his book. Has this person offered sacrifice to me before? If yes, that goodness will come. Has this person offered sacrifice to me before? If no, that goodness is going to hang it somewhere. Not until the person have the opportunity to offer sacrifice. So meaning that you are going to church, going to mosque to pray, Satan, Ashetani, die, catch fire, catch fire, catch fire. Most of the goodness that are supposed to come to you is hung somewhere. So by the time the problem now overpowered and overshadow you, they will now introduce you to a babalawo. You will now go to a babalawo, you now make a divination. Oh, they say, oh, you have to offer sacrifice, you have to make appeasement to the Iyamis, you have to do this, you have to do that. The moment you do it, you now realize that many things will just come your way at once. Naturally, those things are to be coming constantly in your life if you are offering sacrifice. But because you are not offering sacrifice and you are making Esu as your enemy, as instructed by your slave masters, so all your blessings, all your goodness is being hanged somewhere. So when you offer sacrifice, it releases it to you. Very simple as that. Very, very simple as that. So there are so many instances which Esu had saved Orunmila from evil, from danger. So many instances. Let's go to Odufa Ọ̀wọ́nrín Asẹ́yìn, which is known to be Ọ̀wọ́nrín Ọ̀sá. Ifá ní pàǹkórówó, awo ilé Ọ̀rúnmìlà ló dífá ọjọ́ kan fún Ọ̀rúnmìlà. Níjọ́ tí ikú, àrùn, òfò, ẹ̀gbà tí wọ́n ń yalé bàbá. Ọ̀rúnmìlà lọ rèé dáfá. Ọ̀rúnmìlà went to make a divination. He has Odu Ifá Ọ̀wọ́nrín in the right hand, Ọ̀sá in the left hand, which is called Ọ̀wọ́nrín Asẹ́yìn. So Ọ̀rúnmìlà was told to offer sacrifice to Esu, that Iku, which is death, is coming to kill Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà offered sacrifice to Esu. Mark that words. He offered sacrifice to Esu. Remember, Esu is also a friend to Ọ̀rúnmìlà. Yet Ọ̀rúnmìlà have to offer sacrifice to Esu before Esu will save Ọ̀rúnmìlà from the danger that is forthcoming. Wọ́n ní ikú, àrùn, òfò, ẹ̀gbà ó fẹ́ yálé bàbá, wọ́n ní kí Ọ̀rúnmìlà ó rúbọ. Kí ni nǹkan ẹbọ? What are the items for sacrifice? Òkúta, stone, akọ òkúta. Àgbàdo gbígbẹ, dry corn, ẹ̀wà and beans. So Ọ̀rúnmìlà was asked to offer sacrifice with these three items. He offered the sacrifice. So he went to put the sacrifice in the T junction. So after Esu came, well, Esu was there at the T junction monitoring the sacrifice. So when Iku, death, was coming, nígbà tí ikú ń bọ̀, Esu saw death. He called him, "Ikú, ọ̀rẹ́ mi, wá. Kí ló dé, níbo ló ń lọ tí gbogbo ojú ẹ le koko? Where are you going that you frown your face? It's as if you want to fight somebody." Iku said, "Yes, he's actually going to the house of Ọ̀rúnmìlà. To do what? I want to go and kill Ọ̀rúnmìlà." Ah, Esu said, "Don't worry. Myself, I'm planning to kill Ọ̀rúnmìlà myself. So we are going to team up to kill him. So what you are going to do for me now is, first of all, eat.
When you eat, you will have power to fight Orunmila because Orunmila is a strong man. So Esu convinced Iku, which is death, to eat from the sacrifice. Then Iku now take little portion of the sacrifice, put it in his mouth. He realized that he ate stone, dry beans, dry corn. He said, "Ah, no, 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 I can't eat this type of food." Then he should now tell Iku, which is dead, that come, oh, this Orunmila you want to go and kill, you want to go and fight. This is the food Orunmila normally eat, oh. So therefore, if you cannot eat the food Orunmila eat, definitely you won't be able to kill Orunmila. Orunmila might end up killing you. That was how Iku was frightening. Then Iku now decided to go back. That was how death could not be able to come to Orunmila. Have you seen the importance of Esu in that concept of Ifa? So without Esu in that scene, Iku will have come to kill Orunmila. Without Orunmila offering that sacrifice to Esu, Esu will be there, but will not be able to act to save Orunmila because ẹni tó bá ti rúbọ fẹ́ṣù òun lèṣù máa gbè. So Esu is there. Once you offer sacrifice, yes, it's for you. It will work for you. So Orunmila was Ijó Ọ̀rúnmìlà ń jó, ayọ̀ Ọ̀rúnmìlà ń yọ̀. Ọ̀rúnmìlà was dancing, he was rejoicing, he was praising his awos, and his awos was praising Ifa, while Ifa was praising Olodumare, the creator. Èṣe pàǹkórówó ikú jẹ̀kúta ó dẹ̀yìn o, pàǹkórówó ikú jẹ̀kúta ó dẹ̀yìn, pàǹkórówó ikú mà jẹ̀kúta ó dẹ̀yìn o, pàǹkórówó àrùn jẹ̀kúta ó dẹ̀yìn, pàǹkórówó àrùn mà jẹ̀kúta ó dẹ̀yìn o, pàǹkórówó. Ọjọ́ tí ikú, àrùn, òfò tí wọ́n padà lẹ́yìn Ọ̀rúnmìlà nìyẹn. So therefore, Esu is a good energy for you, for your family, for your wife, for your husband, for your children. Without him, nothing will be done. Your pastors know this. Your afas know this. Your imam know this. But they are only convincing you in order for you not to see the light of nature. And if you are not seeing the light of nature, definitely you will always run back to them once problem come. So Esu is not Satan. Esu ò kí ń ṣe Satani. So we have put a date. December, every December 24th is Esu Day in the whole world. So every state in Nigeria, in America, in Brazil, in Cuba, in Mexico, and all other parts of the world will celebrate Esu Day. In every state, 24th of December is Esu is not Satan. Esu is not Satan. So this is just my brief message to the world. This is my brief message to you listening to me, that Esu is not Satan. Esu ò kí ń ṣe Satani. There is nothing you want to achieve in life without the energy of Esu. You will find failure. You might go up now, but you are still coming back. So it is good to offer sacrifice. Very, very good to offer sacrifice. Àbọrú, àbọyè, àbọyè bọṣíṣẹ, ògbó àtọ́, àsúre, ìwòrìwòfún. Thank you very much.